Kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín.
On Children's Day, I stand with painful solidarity, protesting for the children in the captivity of the Fulani beast. Dear fellow children in captivity, you are not forgotten. Here I am, calling for your safety. My voice and soul, they cry loud for your freedom. Please hold on to strength for the powerful future embedded in you. My heart is heavy with weight of your pain, the fear in your heart, shivering in cold. It is not your fault to go to school, to seek for some knowledge. But here you are, for good 12 days with one uniform. Your community has failed you. Your leaders has failed you. Your nation has even failed you. On behalf of you, on behalf of you, this is the question for the government who took an oath, who saw to save lives and properties, to save lives and properties. But for how long? For how long? For how long are they going to secure your release from the danger of the Fulani beast? Save Yoruba land. Save.
Ẹ̀yin influencer lórí TikTok, lórí Instagram, ẹ̀ tí ẹ lo influence yìí kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ fi post. Ẹ̀ ń ṣàbíamọ́ ni. Inú ilé yìí ni kẹ́ ti ṣe Children's Day yìí. Ẹ má kọ́ ọmọ yín lọ sí anywhere. Ìgboro ti lè débi pé ò lè jẹ́ kọ́ ọmọ ẹ̀ dá ṣeré ta. Ah, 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 ah. Ọmọ èèyàn láì ṣọmọ ẹran ẹ, ọmọ èèyàn láì ṣọmọ ẹran, láì ṣe ẹran tó fẹ́ sùn. Wọ́n wá mú ọmọ èèyàn, ọmọbìnrin, wọ́n ṣe abẹ́ ẹ̀, wọ́n ṣe abẹ́ ẹ̀, wọ́n ṣe abẹ́ ẹ̀ sí náà, wọ́n wá dáná sun abẹ́ ẹ̀, wọ́n gbé sábẹ́ iná, wọ́n wá dáná sun abẹ́ ẹ̀. Ọlọ́run, Nàìjíríà, ah, ibi orí dání sí là ń gbé tòótọ́ o, ibi orí dání sí là ń gbé o. Ah, ṣùgbọ́n ah, ó ṣe ní láàánú because everybody is just working. Gbogbo èèyàn kàn ń lọ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀, as if nǹkan kan ò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Everybody lọ school, everybody resume normal activity, everybody wá sórí TikTok, everybody post. Mo kàn ṣáà gbọ́ pé okay, wọ́n kidnap àwọn bíi tí ẹ mọ̀ pé ah, bí mọ̀ pé tó tó báyìí ní bọ́yẹ kọ́ candle sáwọn ọmọ lẹ́yìn. Candle ti jó orí ọmọ mi, orí ti pàjẹ́. Àwọn ọmọ ọdún 1, ọdún 2, wọ́n sì wà àdúgbò. Ẹ̀yin influencer lórí TikTok, lórí Instagram, ẹ̀ tí ẹ lo influence yìí kẹ́ fi sọ̀rọ̀, kẹ́ fi post. Ẹ̀ ń ṣàbíamọ́ ni. Ṣé kì í ṣàbíamọ́ ni? Ẹ wo, àmọ̀ràn mi sí gbogbo yín ni wípé Children's Day tó ń bọ̀ yìí, ẹ má kó ọmọ yín jáde o, ẹ má kó ọmọ yín lọ bì kankan o, torí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣáà ni. Children's Day tó ń bọ̀ yìí, ẹ má kó ọmọ inú ilé yín ni kẹ́ ti ṣe Children's Day yìí. Ẹ má kó ọmọ yín lọ sí anywhere. Ayé ò dàbí ti tẹ́lẹ̀ mọ́ o, ayé ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Mo jáde síta ní last week, mo rí àwọn ọmọ kan tó ń ṣeré, àwọn ọmọ yẹn ń dá ṣeré níta. Ah! Bí mo ṣe rí wọn, mo ní ah, mo ní mo rántí ìgbà táwa náà máa ń ṣeré gbà yẹn, tá a máa ń ṣeré kiri àdúgbò. Ẹ̀kan náà bí mo ṣe sọ nìyẹn pé ah, ìyá àwọn ọmọ yìí dáa tó fa àwọn ọmọ ẹlẹ́ síta báyìí. Ìgboro ti lè débi pé ò lè jẹ́ kọ́mọ ẹ dá ṣeré ta. Ó ti lè débi pé ò lè jẹ́ kọ́mọ ẹ kó dá ṣeré níta. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní pariwo pé ìyá ọmọ yìí dáa, ẹ kó àwọn ọmọ yìí wọlé o. Ìgbà tiwa, a máa lọ ṣeré ilé kejì, ilé kẹta, ilé kẹrin. Tí bandit ò bá kó yín nísìnyí, ará àdúgbò yìí ló máa pa yín, neighbor ló máa rape ọmọ, oríṣiríṣi àjálù.
Ti sú mi, ẹ̀rù gan báyẹn láti bímọ mi. Ìgbà tí wọ́n báyìí tó bá bí gan, kò sábò tó dájú lórí wọn. Ẹ̀yin náà, wọ́n ọmọ kan, ó ní wọ́n kó wọn àti ìyá òun wọnú igbó lọ. Wọ́n ṣe sọ fún ìyá nìyẹn pé àwọn máa pọ̀ ọmọ ẹ̀. Nìyá bá ní ẹjọ́ ẹ má pọ̀ ọmọ, kàkà kẹ́ pọ̀ ọmọ ẹ̀ pa mí. Ọmọ yẹn yìí yóò wò tí sọ̀rọ̀ jálẹ̀, bọ́ ṣe gbébọn fún ìyá lórí nìyẹn. Ẹ má kọ́ ọmọ yín jáde o. Children's Day, ẹ má kọ́ ọmọ yín jáde o, torí a ti rí nísìí pé mostly àwọn ọmọ kékeré ló attack. Mostly nísìnyí, àwọn ọmọ iléèwé ló attack, àti iléèwé gíga àti iléèwé kékeré, àwọn ọmọ tó attack nìyẹn. Tẹ bá gbọ́ kókókó lẹ́nu ọ̀nà ikóru máa mú yín pa. Ìkan ló tún ṣẹlẹ̀ lánàá, wọ́n ní ìyẹn wà ń ta, ooru mú, iná lọ, ló bá jáde síta pé kò gbàtẹ́gùn, àwọn mẹ́ta ló bá pa wọ́n sẹ́nu ọ̀nà, wọ́n ń ta lákùrẹ́. Ẹjọ́, kí lákùrẹ́ fi yàtọ̀ sí Èkìtì? Kí lèkìtì fi yàtọ̀ sí Ìbàdàn? Kí ní Ìbàdàn fi yàtọ̀ sí Èkó? Kí ló fi yàtọ̀? Onípẹ́lá tó sọ pé òun gbọ́ pé àwọn kan ti wà ní Kòròdú. Ẹ níbo làwọn fẹ́ lọ báyìí? Ẹ̀yin iléèwé, ẹjọ́, ẹ ṣàánú torí Ọlọ́run. Ṣé ní bọ́ ṣe máa ń ṣe lókè rere, bọ́ ṣe máa ń ṣe nílùú òkè ní, torí mi ò fẹ́ lo English rárá, bọ́ ṣe máa ń ṣe ní àwọn ìlú òyìnbó, bọ́ ṣe máa ń ṣe tó yẹ pé wọ́n máa fi àyè kan lẹ̀, bóyá àjàlẹ̀ àbí nǹkan kan tó máa fi lẹ̀ ipe in case o, tí nǹkan láburú kan bá fẹ́ ṣẹlẹ̀, àwọn ọmọ yá lè gbabẹ̀ wá, lè sá lọ. Ẹ̀yin iléèwé, ẹ máa ṣe nísìnyí, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ fi àyè ńlẹ̀ síbẹ̀ pé òkè ò, tí iná bá ń jó o, àbí tí àwọn ará bíi bá wọlé dé o, ẹ̀yin ọmọ yìí, ibi tẹ́ ẹ máa gbà sá lọ lélẹ̀, ẹni orí yóò dílé o. Ẹ fi sínú sùkúrù kankan, ẹ fi sínú iléèwé kankan, ibi táwọn ọmọ yìí máa gbà jáde, tó máa gbà sá lọ. Ọmọ ọdún 2, ọmọ ọdún 1 kọ́ sì wà nùgbó. Ojoojúmọ́ lòjò ń rọ̀ o. Ẹ wò ta, ẹ wò ta, ẹ jẹ́ fi ta wọ̀nyí. Ojoojúmọ́ ni òjò ń rọ̀ o. Ọmọ mi, ọmọ ọdún 2 ni, kò gbúdọ̀ sùn ilẹ̀lẹ̀ nínú ilé, inú ilé nílẹ̀lẹ̀. Tó bá sùn, tèmi bá mi, ó máa lótútù àyà tá máa wú kọ́ ni. Àbárọ̀ ọmọ mi tó yẹ pé bó ṣe rí nìyẹn bẹ́ẹ̀ o, lọ́mọ ọdún 2 nílẹ̀lẹ̀ lásán, tójú àdẹ̀ máa pa wọ́n, òjò á máa dán wọ́n, ẹ̀yà bí a máa yẹ jáde, òjò á máa rọ̀, òjò á máa pa wọ́n. Òtútù àyà ń pa ọmọ. Tẹ́ bá mọ̀, òtútù àyà máa ń pa ọmọ. Tó bá padà fà ọmọ ilé ẹ̀gán, ṣọ́ lè jára ayé, ṣọ́ lè jára ọ̀run mọ́. Òtútù àyà ń pa ọmọ, pneumonia ń pa ọmọ, ó ń pa ọmọ. Ah. Ẹ má kọ́ ọmọ lọ sí Children's Day wèrè kankan o. Kò sí Children's Day kankan bí kankan o. Ìyá kan ló bí àwọn ọmọ tó wà lúgbó yẹn o. Àwọn ò lè ṣe Children's Day o. Ẹ má kọ́ ọmọ yìí lọ bì kankan. Kàkà bẹ́ẹ̀, ẹ kọ́ ọmọ yìí sí ilé, ẹ máa ṣàdúrà, ẹ máa gba àdúrà fáwọn ọmọ tó kù.
Yẹn wa tí ẹ mọ̀ tẹ máa ń rò bóyá ìjà ẹ̀sìn là ń jà, àjàjà ẹ̀sìn. Bí ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, bí ò ṣe ní dàrú, tí ò ní di bílẹ̀ Haúsá ṣe dì, òun la máa ń sọ. Àmọ́ gbogbo èèyàn, jẹ́ ká jọ farabalẹ̀, ẹ mú ẹ̀mí kẹ máa wò pé wọ́n ń jàjà ẹ̀sìn, ẹ mú kúrò ńbẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, a fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ wa, òun la ṣe jáde la fi ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ jẹ́ kí gbogbo àjọ wo fọ́nrán ìyẹn, fídíò yìí, kẹ́ gbọ́ látẹnu bàbá wa nǹkan tí wọ́n sọ, kẹ́ lè mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, bí wọ́n ṣe dalẹ̀ Haúsá rú, tí wọ́n dalẹ̀ Sudan rú, gbogbo ilẹ̀ tí ó bá ti jẹ́ Islam bá ti wà, kẹ́ gbọ́ wọn tí wọ́n ń dàrú. Àwọn alisu náà yìí, àwọn wàhábíyà, àwọn sàlàfíà yìí, àwọn ni wọ́n máa ń da everywhere rú pẹ̀lú Islam dẹni. Kẹ́dẹ̀ gbọ́ àkídà tó ń lò, ẹ̀rí wà nù Quran, ẹ̀rí wà nù hadith. Ẹ jẹ́ kí gbogbo àjọ wò, kájọ gbọ́ lẹ́nu bàbá yìí, kọ́lọ́n bá wa lọ́ra ẹ̀mí bàbá yìí, kẹ́mi wọ́n gùn ọpẹ́ fún wa. Àmọ́ tá a bá rí àṣìṣe wọn tí wọ́n bá ṣe àṣìsọ náà, kò ń ṣe pé ká má sọ, àmọ́ ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ ṣe. Bí gbogbo ìlú di Muslim náà, ìjà yìí náà ni. Ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ àwò fọ́nrán yìí.
A sì sọ ṣẹ́tẹ̀ ń ṣe pé apààyàn ní ẹni tó dá yín ká, tó dẹ́gbẹ́ yín kalẹ̀, tó dá kìíní yín kalẹ̀, apààyàn ní. Ọ̀yá apààyàn bó kọ́kọ́ pààyàn kìíní kan, wọ́n bẹ̀rẹ̀ sí ta wọ́n máa tó wá confirm ẹni sìn ìyá sì ka nǹkan tí wọ́n fi ń pààyàn, á sọ bí tí wọ́n ti pààyàn àtàwọn èèyàn tí wọ́n pa. Ṣé kèfèrí wà mọ́ ní Saudi àbí ní Hijaz ń jọ náà? Kò sí kèfèrí mọ́. Mùsùlùmí gbogbo àwọn tó ṣe jihad, tó lóun ṣe jihad lé lórí, mùsùlùmí gbogbo wọn tí wọ́n kírun, àáfáà wà nù wọn.
Láwọn àfa mẹ́sàbí tí wọ́n wà lórí mẹ́sàbí Hanabila tí wọ́n jẹ́ kùdọ́ tí ń jọ náà ní Ardul Hijaz, gbogbo wọn ni wọ́n gbé pa lórí kíni? Torí wọn àtẹ̀lé wọn, wọ́n sì fẹ́ dájọba kalẹ̀. Ìjọba òun ló wà ń bẹ̀ nísìn tí wọ́n ń lò. Ẹ̀rọ bẹ̀rẹ̀ sí bayé jẹ́. So wọ́n là ń sọ fáwọn tí wọ́n láwọn fẹ́ ya Yorùbá fẹ́ ya, ẹ múra, ẹ rí pé ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ ogun yẹn kọ́ lẹ fẹ́ parí ẹ̀, ẹ lè rẹ́yìn ẹ̀ débi tẹ́ ròyìn ogun, torí pé yóò bú yẹ́kẹ́yẹ́kẹ́ ní. Àwọn kan ti dúró tí wọ́n ń wò yín, tí wọ́n pamọ́ àwọn full soldiers fáwọn Boko Haram yìí. Wọ́n ń fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ni, àwọn náà wà bọ́ sáàrin ìjà. Ẹ wo ẹ̀yìn kí lórúkọ ẹ, Súríà. Àwọn kan ní wọ́n dìde ni wọ́n sọ pé ìjọba tó ń bẹ àwọn òfẹ́, wọ́n ṣàbòsí fáwọn kìíní kankankan ni wọ́n bẹ̀rẹ̀ fìtínà. Amẹ́ríkà dẹ̀ ń fún wọn ní nǹkan jà, wọ́n bọ́ síjà, wọ́n bọ́ síjà tán, wọ́n ṣe làwọn ISIS gbàbẹ̀ wọlé, àwọn dẹ̀ jókòó síbẹ̀, àwọn wà ń bẹ̀ nísìn. So ìjà di yẹn pẹ̀yẹn ni. Kí ni iṣẹ́ ISIS? Ṣóun náà ń bájọba jà ní àbọ̀ ń bá wọn tọ̀hún jà? So wàhálà yẹn wà ń bẹ̀ di sí, wọ́n sọ gbogbo olúdáhóró. Tí wọ́n bá jìnà táì bá mọ̀ ẹ wo Libya tó sí bí Gaddafi ni ò dá ọyá ilé ẹṣẹ́ kínní, wọ́n dẹ̀ dìde, wọ́n ṣe sáwọ́rà, wọ́n lè sáwọn tó lé yẹn ni wọ́n wá wà ń bẹ̀ nísìn, àbáwọn ISIS ISWA wọ́n ti wọ́bẹ̀. Gbogbo àwọn tẹ́ ń pò ní tọ́kọ̀ alálùsùn náà, wọ́n ṣe kíní, wọ́n ń fẹ́ kí kíní kan ignite wàhálà láti dá dáúlà tí wọ́n kalẹ̀. Lórí dáúlà ni wọ́n wá láti dálẹ̀ o. Lásọ̀ àìtáwọn tọ̀hún Boko Haram náà sọ tọrọmọ ìyá ni wọ́n, nǹkan kan náà ni wọ́n fún sójà làwọn, wọ́n dákẹ́ sílẹ̀ Yorùbá ń bí wọ́n ṣe kíní, but ẹ máa rí wọn bí ọ̀rọ̀ wọn, ẹ máa wọn là ń fún wọn síta yìí. Ó jẹ́ kí ìjọba ríran sí wọn. Gbogbo àwọn tí wọ́n ń pẹ̀lú àwọn alùsùn náà nílẹ̀ Yorùbá yìí tí wọ́n dìde, eléyìí haram, tọ̀hún bó ẹ̀yìn kíní ni bídíà, eléyìí ẹlẹ́bọ, tọ̀hún ní Ṣàngó. Sọ wọ́n ń wò yín ni ẹ̀yẹ múra ẹ dá kalẹ̀ tẹ́lẹ̀ ń lọ, wọ́n ní tẹ̀lé yín níbi Odùduwà yẹn, torí pé wọ́n mọ̀ yín lẹ́lẹ́bọ, wọ́n sì ní fẹ́ Odùduwà. Àwọn tí Boko Haram tí wọ́n sọ pé kò sí nǹkan tó jẹ́ democracy, ṣe bí nínú wọn lẹ̀ Yorùbá ń bí náà tí wọ́n bá ń ṣe kíní, wọ́n ní democracy kì í ṣara Islam. Ẹ̀yọ́ kẹ́ máa rí di messages wọn, kẹ́ máa rí di àwọn utterances wọn tí wọ́n ń sọ jáde, kẹ́ fi lè rí di wọn pé irú nǹkan tó wà láníyàn wọn rí. Ẹnjọ́ tí Muhammad Abdul Wahhab dìde, òun àti Muhammad bin Saud wọ́n yíjọ ní muahada ni orí nǹkan tá ń ṣe yìí, ẹ̀sìn tá gbédè yìí, òun náà confirm ẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí náà tíra wọn ni, kìí ṣe tíra ṣíà. Ọmọ ẹ̀yìn Muhammad Abdul Wahhab ló kọ tíra tí mo ń sọ yìí. Mo ní ilé àwọn mi ò ní mú jáde wá, tó bá fẹ́ mọ̀, torí ìmújáde kí n máa sọ lórí atẹ́gùn yìí, ẹni tí ó fẹ́ jí kéwúké rárá, mi ò ní jẹ́ ó jí kéwú mi ké, torí ò ní jẹ́wọ́. So jẹ́ mọ̀ ẹ́, tó bá fẹ́ mọ̀, tó bá fẹ́ rí, jẹ́ mọ̀ ẹ́ wá. Àwọn èé pààyàn bí àyí jí àyí náà bí àyí ṣe kíní kankan fún yàn. Lọ́bá rẹ́dì, lọ́bá mọ̀ ẹ̀kọ́ fẹ́ kẹ́kọ̀ọ́ máa mọ̀ ẹ̀dá ókè ó ti dọmọ kí ó ti gba ẹ̀kọ́ dọmọ kí máa wá fi hàn. Torí nǹkan tí wọ́n mọ̀ pọ̀, èyàn rí ariwo kan kọ́kàn máa rúfi yìí, kó sì máa tẹ̀lé ariwo yẹn láì kò ní mọ̀ di ibi táriwo ti ń wá, kí ló fa ariwo. Sọ ma gbọ́ láfíkà kan ẹ̀ alùsùnà wọn láwọn ẹlẹ̀ mọ́ súnà. Súnà yẹn lọ́kùnrin fi ń bo ọ̀pọ̀lọpọ̀ lójú, lọ́pọ̀lọpọ̀ ń tẹ̀lé ariwo wípé àwọn ní súnà rí. Wọ́lálùkùwà gbogbo wa ìlú ní súnà.
Gbogbo apáta lórí súnà, gbogbo àwọn tó ṣẹ̀wá dé náà pẹ̀lú àwọn ní alùsúnà ní Boko Haram nínú àpàyàn ni wọ́n.
Dídí Boko Haram tààrà.
والتي قامت على بناء العقيدة في ضوء إحيائها لمدرسة أحمد بن تيمية.
Ọlọ́run fẹ́ dá nùsùsù káwọn máa lo nùsùsù, káwọn máa lo ráàyí lórí mẹ́sàbí Ahmad bin Hanbal. Ìyẹn náà wọ́n fi Imam Mazhab bin Hanbal wọ́n fi bójú ni. Imam Ahmad bin Hanbal ìlò ráàyí. Àwọn ń pè àwọn kan nínú mazhabi Hanabila ní Hashwiya.
والتي قامت على بناء العقيدة في ضوء
Wọ́n fẹ́ gbé àkídà, wọ́n fẹ́ lo àkídà nìkan, ẹ̀rí ariwo wọn àkídà, ọ̀rọ̀ àkídà là ń bá wọn sọ, kí là ń pè lákìídà.
Fún ẹ̀yin tí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń tẹ̀lé náà ni wọ́n máa wò wá. Àwọn alìsùn náà wọ́n wà bí àwọn sálàfì, ìyẹn àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Boko Haram tí wọ́n pààyàn lọ́tún, àwọn bandit, àwọn ajínigbé. Ta ni wọ́n ń tẹ̀lé? Muhammadu náà ni wọ́n ń tẹ̀lé. Ẹja fún yín lẹ́rìí nínú Sahih Bukhari 392. Muhammadu ní Allah ti pa òun láṣẹ kóun máa bá àwọn èèyàn jà títí tí wọ́n á fi gbà pé Allah nìkan ló tó sìn, tí wọ́n á dẹ̀ gba òfin ṣẹ̀ríà, tí wọ́n á máa sin Allah nìkan. Ó ní tí wọ́n bá ti ń ṣe èyí, tí wọ́n ń kírun, tí wọ́n ń san sàká, tí wọ́n ń kọjú sí kíblà, tí wọ́n ń kírun, tí wọ́n dẹ̀ ń pa nǹkan ẹlẹ́jẹ̀ fún, ó ní tó bá ti ń ṣe èyí, ó ní ẹ̀mí wọn, nǹkan ní wọn, òun á dá wọn sí, òun ò ní ṣe wọ́n ní aburú. Òun la fi sọ fún yín pé gbogbo nǹkan tẹ́rí tí àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe àwọn alìsùn náà wọ́n wà bí àwọn sálàfì, iṣẹ́ Allah àti iṣẹ́ Muhammadu ni wọ́n ń ṣe. Ẹjá tún fún yín lẹ́rìí nínú Sahih Bukhari 610. Malik ṣàlàyé fún wa pé Muhammadu wọ́n jọ jáde lọ́jọ́ kan, wọ́n fẹ́ lọ jà, wọ́n fẹ́ lọ kógun ja ìlú tí ó ti gba Islam, ìyẹn jihad. Nígbà tí wọ́n dé ìlú náà tí wọ́n fẹ́ ṣe ìkọlù, wọ́n ti débẹ̀ láti alẹ́, wọ́n á wá dúró di àárọ̀. Tó bá gbọ́ tí wọ́n pè irun, wọn ní ṣe ìkọlù, wọ́n wò pé wọ́n ti di Muslim, àwọn ò nílò láti ṣe jihad. Àmọ́ tí wọ́n bá pè irun, wọ́n máa kọlù wọn. Ìyẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ kọlù ìlú kan tó ń pè ní Kaiba. Nígbà tí wọ́n pè irun ìlú yẹn, Muhammadu pariwo Allahu Akbar. Bí wọ́n ṣe pariwo Allahu Akbar, ayọ̀ wọn tó gbogbo ayọ̀ wọn ó dìbànújẹ́. Wọ́n pa ọmọdé, wọ́n pàgbà, wọ́n sọ̀lú yẹn dàwó, wọ́n gé orí èèyàn, wọ́n súnyàn, bó ṣe bàlú nílùú jẹ́ nìyẹn. Ẹ̀rí nìyẹn nínú Quran 47:4. Muhammadu àtàlà náà sọ fún àwọn Muslim pé tẹ́ ẹ bá ti bá wọn tí wọn ò gbàgbọ́, tẹ́ bá ti pàdé wọn, tẹ́ bá lè fẹ́ lo ṣẹ̀ríà tí wọn ò gbà, tẹ́ bá ti pàdé wọn, ó ní kẹ́ máa gé orí wọn títí títí tẹ̀mí àfìbọ́, kẹ́ pa wọ́n nípa àyà. Ó ní tẹ́ ẹ bá ti ń ṣe yìí, kẹ́ ẹ̀ dẹ̀ dè wọ́n, kẹ́ sójú wọn. Ìyẹn báwọn ajínigbé ṣe ń ṣe yìí, tí wọ́n ń di àwọn èèyàn, tí wọ́n ń béèrè ransom. Ó ní tí wọ́n bá ṣe èyí, ó ní Allah, wọ́n ń ṣiṣẹ́ Allah ni. Ó ní àmọ́ tó bá fẹ́ dá wọn sílẹ̀, wọ́n lè dá wọn sílẹ̀ pẹ̀lú ojú àánú. Ó ní àbí kí wọ́n gba owó ìtanràn lọ́wọ́ wọn tí wọ́n bá fẹ́ ṣíjú àánú wò wọ́n. Ó ní wọ́n lè gba owó ìtanràn lọ́wọ́ wọn. Ó ní títí tí ogun yẹn á fi wá sí parí. Kí ni ogun? Wọ́n fẹ́ lo jihad, ẹ̀gbá jihad wọ́n fẹ́ lò nílẹ̀ Yorùbá ẹlẹ́ẹ̀fẹ́. Ìyẹn ni pé ogun ti bẹ̀rẹ̀ nìyẹn, jihad ti bẹ̀rẹ̀ báyẹn. Nǹkan tí Allah sọ nínú Quran 47:4 nìyẹn. Allah wọn sọ pé tó bá ń run òun, òun á jẹ wọ́n yà látọwọ́ wọn, torí òun fẹ́ fi dán wọn wò. Àwọn alìsùn náà wọ́n wà bí àwọn sálàfì, iṣẹ́ Allah ni wọ́n ń ṣe àti iṣẹ́ Muhammadu. Allah ló rán wọn ṣe pé kí wọ́n máa ṣe. Ó lẹ́ni tó bá wá kú sínú èyí níbi tí wọ́n ti ń pààyàn káàkiri, tó ń jíyàn gbé, iṣẹ́ gbọ́mọgbọ́mọ tí wọ́n ń ṣe, bandit, Boko Haram, ISIS, Al-Qaeda yìí, ìyẹn àwọn alìsùn náà wọ́n wà bí àsàláfì. Ó ní òun ò ní jẹ́ kí iṣẹ́ wọn jẹ́ òfo, òun á san wọ́n lẹ́san tó dáa. Ìyẹn Allah ló ń sọ bẹ́ẹ̀ o. Allah tẹ̀síwájú nínú Quran 8:12. Allah wá ń sọ fún wọn nínú Quran 8:12 yẹn, ó ní kí wọ́n rántí o nígbà tóun Allah tóun ṣe àfihàn fún àwọn màláíkà. Ó ní òun bẹ pẹ̀lú àwọn mùsùlùmí, ó ní kí wọ́n dúró ṣinṣin. Ó ní òun máa rọ búburú sí ọkàn wọn tí wọ́n gbàgbọ́. Ó wá ní tí àwọn alìsùn náà wọn wà bí àwọn sálàfì, ìyẹn àwọn mùsùlùmí, tí wọ́n bá ti gbá àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, bá ti gbá wọn mú, ó ní kí wọ́n máa dú ọrùn wọn, kó máa gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀. La fi ń sọ fẹ́yìn ìjọba, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè wa, tẹ́ bá ti rí àwọn àáfàá tí wọ́n ń ṣe wáàsí òfò, tó ń sọ pé ilé ẹlẹ́bọ ni, ilé ẹlẹ́bọ ni, tí wọ́n fẹ́ gbé orí burúkú wọn láti ilẹ̀ Haúsá wá sílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n di mímú, ká máa pè wọ́n kọ́ di wanted, tó rà ti mọ̀ pé àwọn gan ni Boko Haram. Mùdírù náà dẹ̀ ti fi ìdí wọ́n ti bá wa fi òótọ́ ìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn alìsùn náà pátá, àwọn sálàfì, àwọn wàbí, àwọn ní Boko Haram tí wọ́n fẹ́ pààyàn, látòrí ìmọ̀ọ́mù Ọ̀fà Sulaiman Farouk, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ Sharafadeen Ẹlẹ́nu Wíwọ́, àti ìmọ̀ọ́nẹ̀lẹ́hà àti Olúwo pẹ̀lú Olúwo àti tọ́ílẹ̀tì, ìyẹn tọ́ílẹ̀tì ọmọ àlè Ògbómọ̀ṣọ́, àti ìmọ̀ọ́mù Dáúdà Ẹlẹ́hà ọmọ lásán, àti Ajígini Yusuf Irọ́pọ̀jù, àti Àwábùrọ̀ Ìmọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn àfáà tẹ́ bá mọ̀, ẹ̀ máa bá wa forúkọ wọn sí. Kò yọ Sheikh Komorudeen Yunus náà lẹ̀. Gbogbo àwọn tẹ́ mọ̀ tó jẹ́ sálàfì alisu náà yẹn, wọ́n wà bíyà, àwọn ni wọ́n ń ṣe Boko Haram. Tó dẹ̀ di pé wọ́n á dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká máa pè wọ́n síta lọ́tún, ká máa pè wọ́n lọ́sì. Tó bá béèrè ẹ̀rí lọ́wọ́ ẹ, ẹ gbé fídíò bàbá wa Mùdírù bọ́ta, ẹ̀rí wà ń bẹ̀, wọ́n sọ Wọn ò dẹ̀ bò. Ìwọ tó bá fẹ́ pè wọ́n lẹ́jọ́, wá takò wá pè wọ́n lẹ́jọ́. Gbogbo àwọn tó jẹ́ Boko Haram yìí, wọ́n fẹ́ dógun lẹ́ńlẹ̀ Yorùbá, àdẹ̀ nígbà fún wọn. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ ilé fẹ́ balẹ̀ wa jẹ́, à nígbà bẹ́ẹ̀ ṣe balẹ̀ Haúsá jẹ́. Ìwọ tó bá wáyé dúró polo ṣẹ̀ríà ló fẹ́, má lọ sí ilẹ̀ Haúsá. Ìwọ ọmọ lásán, ọmọ lásán, Ìmúràn Dáúdà yẹn, má lọ ilẹ̀ Haúsá. Sharafadin, má lọ ilẹ̀ Haúsá. Kọmọrùdín Yunus, má lọ ilẹ̀ Haúsá. Láfi sọ fún gbogbo yín, gbogbo yín tẹ́ fẹ́.
الله أكبر، الله أكبر، الله أكبر.
Mo rò bí gbogbo wa la rí eyín ẹni tí ó fẹnu kan òkúta Hajaratul Aswad yẹn. Ibi tí ikọ́ ọ̀fẹ́ tuberculosis, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn bíi 500,000 wọ́n lè tẹnu bọ òkúta tẹ́ rí yẹn. Òkúta lásán lásán. Wọn àwọn Mùsùlùmí á máa sọ pé, "Ah, a ò bọ òkúta yẹn o." Ẹ̀yin èèyàn wa, òkúta yẹn wọ́n ti ń bọ kí Islam tó bẹ̀rẹ̀. Ẹ ká lọ sí Sahih Bukhari 4376, 4377. Ó ní, narrated Abu Raja, Abu Raja ló ń ṣàlàyé. We used to worship stones. Kí Islam tó bẹ̀rẹ̀, àwọn máa ń sin òkúta. And when we found a better stone than the first one, táwọn bá rí òkúta kan tó dáa ju òkúta àkọ́kọ́ lọ, we will throw the first one and take the later. Àwọn máa ju òkúta táwọn rí tẹ́lẹ̀, àwọn á jù nù, àwọn á ṣẹ̀ wá mú tuntun táwọn ṣẹ̀ṣẹ̀ rí. But if we could not get a stone, àmọ́ táwọn ò bá wá rí òkúta, then we will collect some earth, àwọn máa wá kó iyẹ̀pẹ̀ jọ, and then bring a sheep, àwọn máa wá pa ẹran sí i, and milk that sheep over it, wọ́n á máa fi ẹ̀jẹ̀ ẹran yẹn, wọ́n á máa fi pa, and perform the tawaf around it. Àwọn máa wá máa yí òkúta yẹn, àwọn máa máa yí ipò. Ẹ má gbàgbé, kí Islam tó bẹ̀rẹ̀, òkúta Hajaratul Aswad yẹn ó wà ní òkúta tí wọ́n ti ń bọ. Àwọn òkúta tí wọ́n ti ń bọ náà ni wọ́n tò pọ̀ tí wọ́n fi kọ́ Kaaba. Àwọn yẹ̀pẹ̀ tí wọ́n bá kó jọ, òun náà ni wọ́n máa fi mọ àwọn ṣìgìdì tí wọ́n ń sìn. Inú ẹ̀ náà ni Allah wà. Ẹ̀yin èèyàn wa, nígbà tí Islam wá dé, kí ló dé tó jẹ́ pé Kaaba tó jẹ́ ojúbọ Allah nígbà yẹn, òun náà sì ń lò lénìí? Kí ló dé tó jẹ́ pé òkúta Hajaratul Aswad yẹn ó sì wà níbi tí wọ́n fi sí láti ìgbà yẹn kí Islam tó bẹ̀rẹ̀, ó sì wà ń bẹ̀ lénìí? Kí ló dé tó jẹ́ pé wọ́n sì ń tàwáàfù ẹ̀ lénìí? Tán bá dé tàwáàfù ẹ̀ tán, ẹ tún máa pa ẹran. Ẹ rí pé nígbà tán tàwáàfù ẹ̀ tán, òun ni wọ́n pa ẹran tí wọ́n pè ní Eid al-Adha. Ẹ̀jẹ̀ ẹran yẹn wọ́n máa fi pa òkúta yẹn. Èèyàn wa, ẹ̀sìn Islam, ìṣẹ̀ṣe àwọn ọmọ Lárúbáwá ni, irọ́ lásán ni, òfegè ni, àṣà tí ò ní kọ́hún. Wọ́n kàn fẹ́ fi ba àṣà àti ìṣe wa jẹ́. Wọ́n fẹ́ fi gba agbára lọ́wọ́ wa. Wọ́n fẹ́ fi sọ wá di ẹni yẹpẹrẹ. Wọ́n á lè máa jí wa gbé lọ́tùn lósì, wọ́n á máa pa wá ní ìpàsípayọ, tán máa fi pa gbogbo wa tán, tán máa fi gba ilẹ̀ wa. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Bá wọ́n fi ń gé àwọn èèyàn lọ́rùn. Ìwọ the same ọmọ káàárọ̀ oòjíire tán fi okó ọkọ bí.
Ẹ dá omi ọbẹ̀ sínú
Ó dẹ̀ tún gbé báàgì ẹ lọ́jọ́ kejì, ó tún lọ sí mọ́ṣáláṣí. Àwọn Fúlàní ń pa wá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dẹ̀ sì ń jẹ ẹran màálùú. Aláàtì mọ̀ nǹkan tá a kò sí. Mr Incredible, ṣe wà ń bẹ̀?
Ẹ kalẹ́, Big Joe, ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀.
Ẹ ra mà, ẹ ra. Ṣe rí, a ti sọ sọ sọ, ó kàn ń dùn mí pé àwọn èèyàn tá à ń pariwo fún lójoojúmọ́ yìí, wọn tí ì ṣetán láti nílàákàyè láti gbọ́n. À ń sọ pé àwọn people yìí ní template tí wọ́n ń lò, format yìí ti wà ńlẹ̀, wọ́n ṣe ń lò from day one nìyẹn. Ilẹ̀ Haúsá náà ti lé mi kúrò. Template tá dẹ̀ lò fún wa nílẹ̀ Haúsá, òun náà ń lò fún wa nílẹ̀ Yorùbá ní òní yìí. The more tá a bá ṣe ń gbà àwọn people yìí láàyè láàrin wa, the more la ṣe máa ní problems. Nígbà yẹn nílẹ̀ Haúsá, àjọ ń gbé pọ̀, àjọ ń jẹ, àjọ ń mu, tá ń ṣe bẹ́ẹ̀ pé ìrẹ́pọ̀ wà láàrin wa. Ṣe rí ọ̀sán kan òru kan náà ya bò wá.
Tó bá fi lé anywhere tẹ́ bá wà, tẹ́ bá gbọ́ èèyàn bí i six, seven, eight, nine, 10 simultaneously tó bá ń pariwo Allahu Akbar simultaneously, problem ti ṣẹlẹ̀ nìyẹn. Ibi tẹ́ bá wà, àfi kẹ́ máa yàgbẹ́ sára. Ẹ̀ ń sọ pé meaning Allahu Akbar is God is great. So tẹ́ bá ti ń pariwo Allahu Akbar, orúkọ God yẹn náà lẹ́ẹ̀ lọ́ọ́ fi pààyàn. Make it make sense. Ọlọ́run dá ẹ, Ọlọ́run dá mi, Ọlọ́run wà ní kí wọ́n wá pa èmi nítorí òun. Ṣe rí, ẹ má jẹ́ ká parọ́ tara wa. Nǹkan tó ń deceive àwọn Muslim ni pé bọ́n ṣe ń pe Islam ní ẹ̀sìn Ọlọ́run, kò sàwọn believe pé gbogbo nǹkan táwọn ń ṣe báyìí, àwọn ń ṣe nítorí Ọlọ́run ni. Ọlọ́run Elédùmarè, ọba tó dá gbogbo àgbáyé, tó dá China, tó dá Russia, tó dá gbogbo èèyàn, yóò wá ní kí wọ́n wá pa ẹ̀mí nítorí òun. Ṣe rí àwọn people yìí, wọ́n rò bí àwọn èèyàn daft ni o. Ọlá bá ṣe máa ń kóyàn mọ́ra, tá kó ilé mọ́ra, bá ilé ṣe, bá ilé ṣe, nǹkan tó ń kó bá wa nílẹ̀ Yorùbá dùnú lónìí nìyẹn. Kò yẹ ká ṣe fàyè gbà pé kí Fúlàní máa wà nínú igbó wa káàkiri. Wọ́n ti surround wa bá ṣe wà báyìí. Ṣé mọ̀ pé àwọn èèyàn sì sá eré ní Ọ̀yọ́ ní òní yìí? Mi ò mọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Àwọn èèyàn sá eré láwọn student tá ya kúrò nínú school ní òní yìí báyìí. Wọ́n ní bandit tún lé àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ṣe rí ìgbà tí èmi fi wà nílẹ̀ Haúsá, Fúlàní àgọ́ì la máa ń pè wọ́n, àgọ́ì. Wọ́n ní level kankan ní Nàìjíríà yìí. Tán bá ní èèyàn tí ò ní level jù, àwọn ìran tí wọ́n ní level jù, àwọn Fúlàní ni. Kódà àwọn tápà tẹ̀ rí yẹn, wọ́n ní level jù Fúlàní lọ. Suddenly, Fúlàní wá díẹ̀ tí gbogbo èèyàn ń sá fún. Fúlàní tá a máa ń wò wọ́n bí aṣọ ọ̀nù lẹ̀ ní north. Fúlàní wá di pé tẹ bá dúró, tẹ gádà, tẹ ń sọ̀rọ̀, Fúlàní ẹyọ kan ó lè wá chàwùzì ẹ̀yìn bí abi seven tí ó gbé ìbọn AK-49.
Nígbà táwọn ṣetán àti pààyàn.
AK-47 kọ́. Yes now, ó máa gbé AK.
Ìwọ ò dẹ̀ ṣetán àti, ìwọ ò ṣetán àti protect ẹ̀mí ẹ̀.
Yes. Ah, nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wò ó sìn bá tó bá yẹ pé mi náà dìrà tí iṣẹ́ wà lára mi ni, màá disarm ẹ̀ níbẹ̀ yẹn, màá lo iṣẹ́ fún mo lè ní kó lu àgbéró, kó ó yá àgbéró gbébọn ọwọ́ ẹ̀ kalẹ̀. Àwọn láwọn people yóò wọ àárín àwọn èèyàn pẹ̀lú AK-49, wọ́n dẹ̀ wàá bá yín káyì bá ní wáyàǹkà, wọ́n máa ní fún mi ní fóònù ọwọ́ ẹ̀, gbogbo nǹkan tó wà lára yín wọ́n máa gba ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀. And
Nígbà táwọn àáfàá ti disarm àwọn èèyàn.
It's true now. Àwọn èèyàn tó yẹ kán ní àjẹsára, kán ṣáyàn kó má wọlé, kán yíyàn kó má wọlé, ẹ ti ní àlá òkè nísìnyí báyìí. Ṣé tó bá ń nàbọn sí ẹ, tó bá pè ṣé àwùjọ láì ní wàá sọ ni àbí asága fúru láì ní bóun fi ní wọlé? Ibi tẹ́ ti mọ̀ pé alábòsí làwọn people yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lónìí, mélòó nínú àwọn àfáà yẹn lẹ gbọ́ tó ń sọ̀rọ̀? Ẹ̀yin ẹ wá jẹ́ kí kán ṣe politics ní òní yìí, kán wá dìgbò fún Christian kó má tẹ́ àwọn mùsùlùmí lọ́rùn, ẹ máa rí gbogbo wọn tán jáde tí wọ́n máa protest. Gbogbo wọn máa jáde tán máa protest, tán máa pariwo, but ẹ̀mí èèyàn wọn ń lọ. Ṣé rí, mo sọ fún èèyàn kan, mo ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tí mùsùlùmí bá gbọ́, first thing tí ó kọ́ sọ, yóò kọ́ béèrè pé ṣáwọn ọmọ mùsùlùmí náà kó, pé ṣé mùsùlùmí wà lára wọn? Kẹ́ wo mentality. Kò ní béèrè pé ṣé Yorùbá ni wọ́n, ọmọ ìlú wo ni wọ́n, yóò kọ́ béèrè pé ṣé mùsùlùmí wà lára wọn.
Mo kí gbogbo wa. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Gbogbo wa la máa ti rí fídíò yẹn, la máa ti rí rí, la máa ti gbọ́ rí. Bọ̀ kí nìdí tá a máa fi máa gbọ́ lóòrèkóòrè, máa share ní òrèkóòrè? Ẹni tó ti share irú fídíò yìí sí tó máa ní ẹ irọ́ ló ń pa, tún rí share irú fídíò yìí, tún rí share sí títí dìgbà tó máa fi block ẹ̀, toró lè máa wò kí wọ́n máa rò pé bóyá kò like ẹ̀. Ẹ́ àwọn tó ń sọ wípé ṣe bóun ni ìyá wa ṣe, ṣe bóun ni bàbá wa ṣe, ṣe bọ́n ṣe gbé sí ọwọ́ bàbá wa lélẹ̀. Irú àwọn eléyìí, tó bá jẹ́ ìlú tó ní àlàáfíà, irú àwọn eléyìí tó bá jẹ́ ìlú tó ní àlàáfíà ni, kò yẹ kán sí ní àwùjọ àwa ènìyàn.
Kí ló dé? A rí i pé lápapọ̀ wọ́n sọ pé àpọ̀ òpìdán, gbogbo wọn, àwọn màdáìbì mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n sọ pé àpà òpìdán. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹgbàá ọ̀rọ̀ wa látọ̀dọ̀ Jundub. Jundub sọ yìí pé haddu sahir darbatun bis-sayf. Ìyà tá a fi jẹ òpìdán, àwọn alásàsì, àwọn aláwo, àwọn àlùfáà.
Ìyà tí ó jẹ wọn, òun náà ní ká fi idà ká fi bẹ́ wọn lọ́rùn. Ibn al-Qayyim ní kìí ṣe pé ẹ mú idà, ẹ wàá mú ara ẹ̀yìn ẹ ara dà, ẹ kàn fi gbá wọn lọ́rùn pé wọ́n máa gbọ́rọ̀, ẹ fi bẹ́ wọn lọ́rùn. Tọ́lá lómi ó rò pé wọ́n fi nà wọ́n lọ́rẹ́, kìí ṣe pé wọ́n fi dà nà wọ́n lọ́rẹ́ o, ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi. Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bí sanadin sahih. Ó kọ ìwé sí gbogbo àwọn governors tí wọ́n ń bẹ lábẹ́ ìjọba ẹ̀sìn Islam, àní qutulu kulla sahirin wa sahira, gbogbo òpìdán lọ́kùnrin, gbogbo òpìdán lóbìnrin, pípa ní ká ẹ máa pa wọ́n. Gbogbo òpìdán lọ́kùnrin, gbogbo òpìdán lóbìnrin, pípa ní ká ẹ máa pa wọ́n. Ó túmọ̀ sí pé gbogbo ìjọba tó bá jẹ́ ìjọba gidi, ìjọba tó bá dángájíá, inú sẹ́tọ̀ ẹ kọ́kọ́ ṣe náà nù, gbogbo òpìdán mi tí wọ́n bá wà kó wọn lọ kó wọn jọ kó wọn pa wọn, wọn eradicate wọn. Sẹ́bẹ̀yìn náà rí kí wọ́n ba ayé jẹ́ àbí wọ́n ba ayé jẹ́? Wọ́n ba ayé jẹ́ bàjẹ́. Àmọ́ àwọn ò ní lè ṣe láwọn orílẹ̀-èdè tiwa, torí àwọn náà wọ́n ń lọ bá wọn. Ẹ ró mi bàbá, bàbá mọ̀ ń fẹ́ kẹ́ ẹ ró mi, tí wọ́n bá yìn mí bá kọ́ máa ràn mí, bàbá ẹ ró mi, ẹ ràn mí lọ káwọn ọ̀tọ́ má rí mi gbèsè.
Fatiwa tí wọ́n pass nìyẹn lọ́jọ́ kìíní àná, ike ní táwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin fẹnu kò lé lórí nìyẹn pé pípa lọ́rọ̀ wọn jẹ mọ́, ṣùgbọ́n àwa mọ̀ yìí pé ìlú mùsùlùmí kọ́ làwa wà, so a lè pa wọ́n torí pé aburú tí wọ́n ń ṣe fún Islam kì í ṣe aburú kékeré. So a mọ̀ yìí pé ibi táwa wà, ṣùgbọ́n opportunity táwa wá rí lọ́jọ́ kìíní àná lórí arákùnrin tẹ̀ ń wò yìí, ẹ̀yin mùsùlùmí kan wá dìde nílẹ̀, ẹ wá ní kí wọ́n máa sọ yìí pé bóyá lẹ́mìí ìdáríjì, ẹ jẹ́ ká fi ilẹ̀ fita ní ilẹ̀ fita ní ilẹ̀. Ó wá tán nìsín àbí ọ̀tán yín? Ọ̀tán nìsín àbí ọ̀tán yín? A máa sọ ẹ, a máa kó ẹ̀yin ọmọ parẹ́. Àní ẹ mọ́ fi yàn án lẹ̀, ẹ jẹ́ kí á hàn, ẹ jẹ́ kí á ràn lẹ́wọ̀n kọ́ pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Mo kẹ́yìn tèmi ní àbọ̀rẹ̀bọ̀yè, mo dẹ̀ kẹ́yìn Muslim náà ní salamu alaikum. Nǹkan tá a fẹ́ kẹ́yìn ẹ̀yin èèyàn wa kẹ́wò ni pé ṣebí nǹkan tá a máa ti ń kà látijọ́ iná lẹ́rí tí arákùnrin comedian Sharafa yìí tó sọ, tó máa ní Arab level irọ́ lásán. Tá a bá ń sọ, ẹ̀yin máa ń rò bẹ́yà ẹ àwa ń sorí Kùránì kodò àbí àkàdísì dáadáa bọ̀ òun lẹ gbọ́ yẹn pé Allah àti Muhammadu sọ pé kọ́ máa pa àwọn tí wọ́n bá ti ń ṣe Muslim, pàápàá jùlọ àwọn bíi aláwo, bíi oníṣègùn, àwọn tí wọ́n bá tí àti ṣe Islam, àtàwọn tó jẹ́ pé nǹkan àṣà àti ṣe ilẹ̀ wọn ni wọ́n ń ṣe. Òun lẹ gbọ́ tó sọ yẹn pé Allah ti pa àwọn láṣẹ, Allah àti Muhammadu, pé kọ́ wọn máa pa wọ́n, kọ́ wọn máa fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá náà wọn o, kọ́ wọn gé orí wọn, kọ́ wọn máa gé orí wọn bọ́lẹ̀. Nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni pé ṣé mọ̀ pé tó bá jẹ́ pé báyìí ni wọ́n ṣe mú ẹ̀sìn wá fáwọn bàbá wa ń gbà yẹn, ṣé mọ̀ pé wọn ò ní gbà? Àmọ́ wọ́n ṣe kí ni wọ́n mú wọlé pẹ̀lú kí ni, pẹ̀lú ẹ̀tàn. Òun ní kejì náà sọ pé wọ́n lé àwọn lẹ́mìí ìdáríjì, káwọn ti ṣèdájọ́ wọn pé àwọn ọdẹ tí ì sí nílùú ìlú bo ìlú Muslim, gẹ́gẹ́ tó wá jẹ́ ìlú àwọn lọ, ìlú táwọn ti pọ̀ làwọn wà, àwọn máa pa irú èèyàn bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan yìí là ń sọ fún yín pé gbogbo nǹkan tá à ń kà, ẹ̀yin náà lọ máa kà fúnra yín. Ẹ má jẹ́ káwọn àfáà yìí máa yí orí yín kodò. Bó ṣe rí ló ṣe sọ yẹn. Ẹ jẹ́ àtẹ̀síwájú kẹgbọ́n nǹkan tá a là sọ ní Quran 9:5. Allah sọ fún Muhammadu pé wọ́n Muhammadu o àtẹ̀yìn Muslim, ẹ lọ máa pa àwọn tí wọ́n ń ṣe Muslim, bí àwọn ẹlẹ́bọ ni, àwọn tí ò lẹ́sìn ni, bí àṣà àti ṣe wọn lọ́gbé dání tọ́lọ́wọ̀n ṣe Islam, tí wọ́n ṣe Islam, ẹ lọ máa pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn. Ó ní tẹ́ bá dẹ̀ ti mú wọn, ẹ jí wọn gbé, kẹ́ sápamọ́ dè wọ́n ní gbogbo ibùba. Tẹ́ bá ti sápamọ́ dè wọ́n, kẹ́ jí wọn gbé, kẹ́ máa gba owó ìtanràn lọ́wọ́ wọn. Èyí tó wá lóun máa yí padà, òun máa di Muslim, tó máa ẹ kẹ́ ó máa kírun, á máa yan sàkà, ẹ fi rí ẹni bẹ́ẹ̀ lẹ̀. Ṣe rí pé Allah ó ti pa wọ́n láṣẹ, ẹ lọ pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn. Àwọn tẹ́ bá wá ráyè rí bá sọ̀rọ̀ tẹ́ ti pa wọ́n, tẹ́ bá ní àwọn máa ṣe Islam, ẹ lè fọ̀ wọ́n yẹn lẹ̀ bọ̀ wọ́n tẹ́ ti rí pé wọ́n ṣe, ẹ máa pa wọ́n. Òun rèé, ó ní kẹ́lẹ̀ máa gba owó ìtanràn lọ́wọ́ nínú Quran 9:5 ní Allah ti sọ bí Allah ti Muhammadu. Ẹ wá wo tó ti ṣe ìlérí fún wọn, nǹkan tí ìlérí tààlà ṣe fún wọn, torí tẹ́ bá rà wọn kan wá ní ó tí o, àwọn yẹn ò mọ Kùránì dáadáa, ẹ má nǹkan parọ́ fún yín o. Ní Quran 9111, Allah ń ṣe, Allah àti Muhammadu wọ́n ń ṣe ìlérí fún àwọn Muslim pé tẹ́ bá ti lè ń ṣe àwọn nǹkan yìí, kẹ́ ẹ pààyàn fóun Allah, àbí níbi tẹ́ ti fẹ́ lọ pààyàn yẹn, wọ́n á pa ìwọ tó jẹ́ Muslim, ó kú sí ojú ọ̀nà Islam. Ó ní òun ti fi ẹ̀mí wọn àti ọlá wọn, òun ti fi gba pàṣípààrọ̀ Fún kíni? Ìyẹn àlùjọ náà, ìyẹn ilé ìtura tó ní wọ́n máa dé sí. Ìyẹn lẹ máa rí àwọn tí wọ́n mú Islam yẹn tó mú kankan tó ń ṣe àwọn nǹkan tí wọ́n fẹ́ gbà lélẹ̀. Ẹ wá jẹ́ ká sọ fún yín, tá bá rí àwọn tí wọ́n wá ń kanra mọ́ ẹbí wọn, táwọn náà ń bẹ́ bí wọn jà, tó ń ṣe nǹkan tá láàfẹ́, nǹkan tá láà sọ ni. Tó bá rí Muslim tó kórìíra ẹ̀, torí kì í ṣe Muslim. Kí ni Muslim kórìíra ẹ̀mí náà fún? Àwọn Muslim míì tí wọ́n jẹ́ Yorùbá, torí mi kì í ṣe Muslim. Nǹkan tá láà sọ fún wọn nìyẹn. Quran 9:1-3, Allah sọ pé ẹ̀yin Muslim o, ẹ máa bá àwọn tí wọ́n
Ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣẹ̀ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Aláyọ̀yẹ́, má gbàgbé láti bá wa subscribe, má gbàgbé láti bá wa taari ẹ̀ síwájú. No going back ní ìgbà wo ló máa jẹ́, mi ò mọ̀, àkókò ó ní mi ò mọ̀. Ire o, ire kàbìtì.